Welcome to Sin One TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 80 90 717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Sin One family, all you have to do is download the Sin One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more. You can also follow us on all our social media handles at Sin One TV. Sin One TV!
Nollywood at your fingertips.
Ògún ni ó parí ìkẹ́. Ògún ni ó parí ìkẹ́. Ògún lákàyé ni ó parí ìkẹ́. Ògún lákàyé ni ó parí ìkẹ́. Ògún lákàyé ni ó parí ìkẹ́.
Ẹ̀yin akẹ́kọ̀ọ́ ìlú ìkọ́ yìí bí Ìlọrin yìí bá ṣèlú fìtínà fa ilẹ̀ ilé ìṣèlú jàgídíjàgan, níbo lẹ̀ ń kógun abẹ́lé lọ?
Ẹ wo bàbá, ilé baálẹ̀ ni o, ilé baálẹ̀ là ń lọ. Àríkẹ́ lọ ọmọ sàn tó kó kónkó báwọn òbí ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ dúró, kí ló ṣe?
Àríkẹ́ ó túrọ́tà fún wa bí èlùbọ́. Ó wá gbàgbé pé gbogbo wa yìí a kì í ṣe tilẹ̀, ṣùgbọ́n bá a ṣe ń lọ yìí, a lọ jọ́lé baálẹ̀ run ni, àbí?
Ẹ wò, ẹ má wàá ṣe báwọn o, ẹ má ṣe báwọn o. Ìlà yàtọ̀ sí là, gádù ò ṣe é fi wé gádù. Ẹ bọ́ bá ti jẹ́ gan ni kẹ́ ẹ sọ fún mi, irọ́ kí ló tà fún yín gan?
Ẹ wo, ẹ ṣeun bàbá. Ṣé bí Àríkẹ́ òun ló ní ẹ òun mọ pòfẹ́sọ̀ kan, ó kó alọ́dọ̀ pòfẹ́sọ̀ látàrí wípé ìdánwò WAEC tá à ń ṣe pé ká lè bá a páàsì rẹ̀. Ọba ló mọ pòfẹ́sọ̀ o, ló bá ṣe kíni, ló bá kó alọ́ lé pòfẹ́sọ̀. Tẹ bá sì rí njọ́ kíni àná ìjọ́ tá à ń sọ yìí, ló bẹ̀rẹ̀ sí ní dánu. Ó ní ẹ òun ó ṣe super super fún wa.
Super super super.
Ọ̀rọ̀ yẹn ni. Bó ṣe pè náà nu o bàbá, ẹ gbà wá o. Àmọ́ báyìí, Ògún lákàyé ní ọbẹ̀ rí rẹ̀.
Bàbá, ìjàmbá tà fún ìjàmbá ara ni ò ní ọjọ́ ìdánwò yìí. Ṣé gbẹ̀rún 10 wá ń jọmọdé owó ni?
Ẹgbẹ̀rún 10 lẹ́nu kọ̀ọ̀kan yín fún bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Ìjàmbá nìkan kọ́ ló ṣe yín, ṣùtá ṣe yín pẹ̀lú àṣùtá ṣe yín. Ẹ wá báyìí kẹ́lẹ́ wàá ṣe ìjà kọ́ ní wá nǹkan ṣé ẹ ní tẹ́ gbowó lọ́wọ́ yín tẹ́ ń wò ó? Kò sí pòfẹ́sọ̀ oúnjẹ kankan lẹ̀ yìí, wàásù ni òun àtàrí kẹ́kàn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Ó tó ni o, ẹnu pòfẹ́sọ̀ yẹn ó jọ ẹni wàásù.
Olórí ibùwọ̀ gan ní jẹ́ wàásù.
Ẹ̀yin pẹ́ délẹ̀ yìí ni ẹ lè mọ̀. Ẹ wọ ọkú, ẹ wò ọ̀dọ̀ wàásù yẹn gbogbo ká fẹ́ kẹ́ ju èkó.
Ìwọ làwọn ìbáyìí kàǹtì ẹ. Ẹ wò, ẹ máa tọ̀ báyìí, bẹ́ẹ̀ bá ti ń lọ báyìí, ẹ máa ka ilé láti apá òsì báyìí, èkíní, èkejì, ìjọba dórí ẹ̀kẹsàn, ẹ̀yà báyìí, yíyà tẹ ẹ̀yà ǹtẹ́ ẹ̀kọ́ kà báyìí, sọ́lú ilé ẹ̀ lọ́wọ́ sí wọn.
Ọ̀yà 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 ẹ wò ó yá síbẹ̀.
Olórí búbọ̀ náà mọ̀ yìí, káyé yọ má bàjẹ́ ní ẹbí yín sùkú, ayé yín má bàjẹ́ kẹ́yìn náà ni. Èmi náà ní ẹ máa ti ẹ ní gbádùn.
Yóò lò sí.
Ta ni wèrè tó fẹ́ já mi wíńdò?
Wàsó, òjò ti pé eégún, òde ò dá o. Àwọn ọmọléèwé tá a gbowó lọ́wọ́ wọn, wọ́n ti ń yábọ̀ bí o. Ọ̀rọ̀ yín Àlàbí ló sì júwe fún mi. Ẹ tètè júwe ehoro, èmi ti lọ o.
Àbáyé Àlàbí fẹ́ bàjẹ́ ni, Àlàbí tú èmi fọ́. Ó dà kójú má di gbogbo ara lògùn ẹ̀ lọ́yà. Ayé Àlàbí ti bàjẹ́ o, òfò làlàbí máa ṣe. Àlàbí ò ní gúnlẹ̀ ayọ̀ lọ́yà.
Hello.
Hello Àríkẹ́, gbogbo onílé ti tají o, ìjàmbá ṣọlẹ̀, mo ti ń pe nọ́mbà ẹ tipẹ́.
Mi ò rí, kí ló ṣẹlẹ̀ gan-an?
Àwo ìwé kọ́bọ̀ àkàǹkà tán ni o, ọ̀nà Èkó ni mo fẹ́ mórí lé báyìí, báwo ni màá ṣe rí ẹ lẹ́kọ̀ọ́?
Èkó bíi ti báwo? Mo ṣàṣọ fún ẹ pé mi ní pẹ́ padà sábúlé.
Ó jẹ́ má forí gbági sórí gbogbo àwọn ọmọléèwé tí a fi rọ́ṣọ mọ́lẹ̀, gbogbo wọn ti já o, Ọlọ́run ló yọ mí, wọn bá ká mi mọ́lẹ̀ o.
Ẹ̀ẹ́. Ah, ó yá, máa bọ̀ ní Osborne Foreshore then.
Ọ̀ṣun mú àbí kí ló pè?
Osborne Foreshore, ta ló sọ̀ṣun mọ́? O ò lè ṣí tó bá ti dọ́ba lẹ́ǹdé gbọ́kadà. Sọ pé òun lọ sí Osborne Foreshore. Tó bá ti dẹnu gate, bèrè Àríkẹ́ Crescent. Number 14, ẹ orúkọ mi. Yeah.
Ó dà, kò burú, màá tún máa pè ẹ́ láti mọ ibẹ̀ yẹn. Mo wà lọ́nà Èkó, mo wà báyìí.
Ẹ kálẹ́.
Àríkẹ́, báwo? Ṣé dáadáa ló dé?
Ṣàlàáfíà ni.
Àlàáfíà ni o.
Ẹ kálẹ́ sà.
Àríkẹ́, níbo ló wà báyìí?
Mo wá sèkó ni sà.
Ìwọ ti dẹ́kọ̀ọ́ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí ló wá dé tó kúrò láràárọ̀ mi tó dágbére fẹ́ni kankan?
Mo sáré wá mú ìwé kan tí mo máa kà fún kan náà exams yẹn ni sà. Ìwé yẹn ṣe pàtàkì.
Ó lè lẹ́rù nítòsí. Àìmí ò mọ̀ pé ọtún ti mólè mọ́lẹ̀. Ẹ lu àwọn ọmọ ọlọ́mọ ní jìbìtì tán. Ẹ wá fẹsẹ̀ fẹ́ àbí?
Rárá sà.
Ẹ ó dáa, gbé fóònù fáǹtì ẹ.
Wọ́n ní pé Àǹtí mi dà?
Ẹ kàn. Wọ́n wà ní kitchen.
Mo ní kó o gbé fóònù fáǹtì ẹ, àbọ̀ nǹkan ni mò ń gbọ́ tí wọ́n sọ pé ó wà ní kíchìn yẹn.
Wọ́n náà mo fẹ́ lọ gbé fún un. Mo fẹ́ lọ gbé fún sà.
Ah, Àríkẹ́, kí ló dé tó forú rìn? Dénú sọ fún wa pé òun bọ̀ gan. O ti parí exam ẹ ni.
Baálẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀.
Oh. Ẹ káalẹ́ sà.
Wọ́n ká lẹ́jàre mú bọ̀. Kò yà ọ́ lẹ́nu pé o rí amòòkùnṣèkà lọ́gànjọ́. Ìwà ọmọ ní mọ̀mọ́ sòkígbẹ́. Ohun tó dánwò lójú ó fòrú wèkó.
Kí ló tún ṣe?
Eégún Àríkẹ́ ti jó dágbẹ̀dẹ, ó ti fẹ̀kú jóná. She is a disgrace to humanity. Ìdánwò la ní kó wá ṣe láràárọ̀ mi, orúkọ mi ló wá bàjẹ́ o.
Orúkọ bíbàjẹ́ bíi ti báwo?
Òun àti wèrè kan tí wọ́n ń pè ní Wàsó ni wọ́n gba owó lọ́wọ́ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n jọ ń ṣe exam. Wọ́n láwọn ò mọ̀ ṣoògùn tí wọ́n fi mọ̀ rí ánsà lójú bọ́ọ̀lù. Ìgbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀ mọ́ làwọn tọ̀hún wá ń fi àdá lé wọn káàkiri, ló fi di pé wọ́n fẹsẹ̀ fẹ́ lẹ́yìn tí wọ́n ti gbowó lọ́wọ́ àwọn ọmọ ọlọ́mọ tán.
Ìbanilórúkọ jẹ́ gbáà ní lóòótọ́.
Ẹ̀hẹ̀n. Ó ti wá dópin báyìí o, ṣùgbọ́n jẹ́ kó tẹ́ paṣẹ kò ní o.
Kò gbọ́dọ̀ wá sí Arárọ̀mí mọ́. Ìwé kíkà rẹ̀ sì ti parí. O ti gbọ́? Fèsì ibi tí ó ti mọ kọ́ṣẹ́ télọ̀.
Ok, kò burú. Ẹ má bínú. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ láàárọ̀ ọ̀la. Ṣé ti gbọ́? Ó dàárọ̀ sà. Àríkẹ́, kí ló dé tá à ń gé ẹ lọ́wọ́ tó tún ń bọ̀rùka? Ẹ kí ló dé tó ń hùwà báyìí gan?
Orí ń fọ́ mi, mo fẹ́ lọ sùn.
Àríkẹ́.
Káàsán, ṣé wàá okay?
Mo wà díẹ̀. Ẹ jọ̀ọ́, ibì kan ni mò ń wá nínú bíbá yìí, ilé kan.
Ilé kan. Sorry, you be JJC for this estate or for Lagos State as a whole? Okay, anyway, kí ni address ilé náà?
Àríkẹ́ Crescent number 14.
Eh?
Àríkẹ́ Crescent number 14.
Okay. Kò síbi tí ó ń jẹ́ Àríkẹ́ for this estate, eh? This Osborn estate, you hear me? Then if you don't know where you dey go, you better kó o padà sẹ́nu gate ní sí kó o lọ bá àwọn security tó wà níbẹ̀ kí wọ́n júwe ibi tó ń lọ fún ẹ. And if you are not sure of where you are going, Mr. Man, I mean if you are not sure once again, ó máa dáa fún ẹ kó o má débẹ̀ o. Wọn wàhálà ni o. Anyway, ṣíra.
Wàhálà dé. Wàsó sọnù lẹ́kọ̀ọ́. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Hello, Àríkẹ́. Mo ti wà nínú ọṣùmọ̀ fọṣọ ẹsẹ̀ tí gbogbo àwọn tí mò ń béèrè ibi tó sọ fún mi lọ́wọ́ ẹ̀, wọ́n láwọn ò mọ̀ bẹ̀. Hello, Àríkẹ́. Àríkẹ́, hello. Àríkẹ́, hello. Hello. Wàhálà dé báyìí. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn ní wàhálà dé. Wàsó sọnù lẹ́kọ̀ọ́. Hey. Hey. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn ní o. 14. Ibi owó ń sí rèé o. Ilé ló tó báyìí. Ọlọ́wọ́ mà kú iṣẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀.
Ẹ ra ẹ jọ̀ọ́, ṣé bí ní?
Ẹ ní sùúrù.
Ilé lẹ wá, ẹ ṣìnà. Ọ̀yá, ẹ máa bọ̀. Ẹ gbé báàgì yín wá. Ọ̀yá, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Adéwálé, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ?
Bẹ́ẹ̀ni.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ah. Ah. Eh. Hello, Gbadé. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Àlejò wa ti dé o. Ah, àlejò wa ti dé ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀. Ṣé ò rẹra?
Àdúpẹ́.
Ah, Ọlọ́run mọ̀ ṣé o.
Àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ah.
Àwọn dà. Ẹ ṣé.
Ah.
Àwọn dà.
Ah, àlejò wa rè. Àwọn rè.
Ṣé Ẹ káàbọ̀.
Wo.
Ṣé dáadáa lẹ dé? Àdúpẹ́.
Wá, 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 wá. Gba báàgì. Ó yá, mú wọn wọlé, mú wọn wọlé.
Ẹ máa bọ̀ sà.
Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sà.
Ah, hey. Ah. Ah. Bàbá yìí, hey. Ó ní agbára o. Ó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ó lẹ́sẹ̀ ara ẹ̀ ló máa fi rìn wá. Ó sì fẹsẹ̀ ara ẹ̀ náà rìn wá. Ah! Ayé tó tó.
Hello, everybody. It's me, your girl, Jennifer. How is you? How is your family? I want to talk about www.scene1.tv. Yeah, that is the place you watch the latest episode of Jennifer Diary and our latest movie, TV show, cooking game show of Jennifer from Scene One Production. You just subscribe to www.scene1.tv. And guess what? You can download the app. Yeah. It's on Google Play Store. It's on App Store. You can download it for your iPhone, iPad, Android, and enjoy yourself. Love you.
Hey, ọ̀gá.
Joseph.
Yes.
Big surprise.
Kí ló ṣẹlẹ̀?
Adéwálé pàpà fẹsẹ̀ ara ẹ̀ rìn wọnú ilé wa.
Ṣé wo ò gbówe àwọn àgbà ni? Wọ́n ní ọmọ inú odi kan ò ní kú sẹ́yìn odi.
Orí adé ládéwálé tòótọ́, kò yẹ kó sùn ta.
Ẹ̀ tí ẹ̀gbọ́n náà, Búkì, ṣé gbogbo nǹkan chief pátápátá, ṣé Adéwálé ló máa control ẹ̀ báyìí?
Ah, control kẹ̀, àbó di tiẹ̀. Ó gbọ́ pé wọ́n máa sọ pé ọmọ ẹni ní jogún ẹni. Ó mọ̀ pé àgbà tí kan chief ṣá.
Gbogbo ọlá tí wàá di tiẹ̀ nìyẹn o. Òun ló yẹ kó máa pè ní Ọlọ́ládé tó ń bí wọn nú. Ó di Ọláyínká nínú ọlá tí ò ní pẹ̀kun. Ha! Adéwálé, ó wá di ọlá pọ̀ jù, ọlá ń bí wọn nínú jaburata.
Èwo ló mọ̀?
Wo, Ọlọ́run ọba, ṣàánú mi o. Ọkùnrin tèmi náà dàbí orí Adéwálé o. Ṣàánú mi, ràn mí lọ́wọ́, Ọlọ́run.
Ọlọ́run á ṣe ti gbogbo wa.
Àmín.
Mr. Adéwálé. Ah, ẹ rọra sá, ẹ pẹ̀lẹ́ sá, ẹ kú rìn. Ah, kí ló dé tẹ̀ wá mu drink yín?
Màá mú. Màá mú tó bá yá.
Abẹ́ ń bínú sí wa ni.
Ah, rárá o.
Ẹ má bínú, àmọ̀pá máa ní àlejò ńlá bíi tiyín lénìí, but a ti ń ṣe oúnjẹ lọ́wọ́, kò ní pẹ́ ready. Kẹ́kàn fi lè rẹ̀ ń gbẹ ni. PA, ẹ rọra sá.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ kú jókòó, Mr. Adéwálé.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ pẹ̀lẹ́. Chief ní kí ẹ yọjú sí àwọn nínú ilé.
Chief?
Yeah.
Ó ti yá.
Yes, sir.
Ẹ tẹ̀lé mi. Yes, you're welcome.
Alákìjà.
Wáyé.
Adéwálé.
Daddy.
Súnmọ́ bàbá ẹ̀.
Daddy.
Adéwálé.
Daddy mi.
Alákìjà. Ǹlẹ́ Adéwálé.
Ẹ rà sà.
Máa tó ọjọ́ gbọ́rọ̀. Màmá ẹ̀ ń kọ́?
Wọ́n wà lálàáfíà sà.
Adéwálé.
Daddy.
Báwo ló ṣe wá jẹ́ látọjọ́ yìí?
Daddy, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀daràn pẹ̀lẹ́. Alákìjà. Délé. Bá mi pè lọ́yà. Pẹ̀lẹ́.
Yeah. Hello? Dela. Chief fẹ́ bá yín sọ̀rọ̀. Just hold on, okay?
Barrister, máa bọ̀ báyìí báyìí pẹ̀lú gbogbo document tó wà lọ́wọ́ ẹ̀. Ọmọ mi ti dé. My son has arrived. Jọ̀ọ́ má pẹ́, ó ṣe gan. Adéwálé.
Daddy.
Alákìjà. Délé.
Yes.
Mo tọrọ gáfárà. Ẹ fún mi láyè díẹ̀ kí n bá Adéwálé sọ̀rọ̀. Adéwálé.
Daddy.
Ó gbàgbé bó ṣe máa ń pè mí kékeré ni.
Daddy, mi ò gbàgbé. Mi ò dẹ̀ lè gbàgbé láíláí. Daddy, daddy, I love you. I miss you.
I miss you too.
Thank you, Daddy.
Èwo mo tó wò lójú ẹ yìí, ìyá ẹ tó kọlà fún ẹ ni.
Daddy mi, eléyìí ò kì í ṣe là. Gbẹ́rẹ́ ni. Ó kàn gùn ni. Ṣẹ́rí, mo máa ń dákú. Kò dẹ̀ yẹ kẹ́ fojú sunkún mi.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́.
Àmín, àmín, Daddy.
Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ tó bá jẹun tán.
Ẹ sign sí ibi báyìí.
Ah, Adéwálé.
Daddy.
Ó ti ń lo ọwọ́ ọ̀tún ni.
Mo ti ń lọ́wọ́ ọ̀tún sà, mo ti ń lò sà.
Ṣé bí ọwọ́ òsì ló ń lò tẹ́lẹ̀?
Ẹ mọ́mì mi lọ sọ wípé ọwọ́ òsì ò dáa, wípé ọwọ́ ọ̀tún ni ó dáa jù kí n máa lò.
Ah, ó dá ń gbà yẹn.
Ẹ sign lẹ́yìn. Ẹ sign sí ibi.
Bí Déwálé ò bá ti wá sílé, Adéwùyí ò lè dìde àìsàn. Ìyẹn wá túmọ̀ sí pé ọgbọ́n Wálé yẹn náà la ní láti dá, àbí? Torí ẹni mi ò ṣe ni èèyàn mi ò ṣèyàn. Ṣé a lè fi wé aláàárò lásán?
Kò possible, kò possible. Ẹ wo, ẹ̀yin sí ẹ̀ la kí adúpẹ́ atọ́pẹ́ dá. Àlàáfíà chief ló jẹ èmi lógún jù.
Ah, ó tí o, gbogbo wa ni o, gbogbo wa ló jẹ lógún.
Bẹ́ẹ̀ni, gbogbo wa ló jẹ lógún.
Daddy! Yé! Ẹ gbà mí o! Ẹ gbà mí!